Aláròye máa wí o.
Wọ́n lu Portable nílùkulù ló bá sá lọ. Àṣé ìyà kò tó ìyà lọmọdé ń sọ wípé kò ní í dáa fẹ́ni tó lu òun. Àfi bíi ìgbà tí wọ́n bá ọmọ ọwọ́ wí ní alátakò gbajúmọ̀ olórin nni Habeeb Okikiola, ẹni táwọn èèyàn mọ̀ sí Portable, Ọ̀gbẹ́ni Charles Okocha ṣe lù ú lásìkò tí wọ́n kojú ara wọn lọ́jọ́ Etí Fúrádìe, ọjọ́ 31 oṣù keje ọdún 2026 yìí nínú gbọ̀ngàn ńlá ti Balmoral Convention Centre tó wà lágbègbè Victoria Island nípìnlẹ̀ Èkó. Nítorí ṣe ni Portable bínú kúrò ní gbàgede ibi tóun àti alátakò rẹ̀ ti ń jà lọ́wọ́, tó sì ṣe bẹ́ẹ̀ lọ ráú nítorí tó dàbí ẹni wípé ọwọ́ ìyà tẹ̀ dáadáa lọ́jọ́ náà. Wọ́n dúró dè é títí bóyá á jẹ́ padà wàá parí ìjà rẹ̀, ṣùgbọ́n nígbà táwọn tó ń ṣètò ìjà náà kò rí i kó yọjú ni wọ́n bá kéde pé alátakò rẹ̀ Charles Okocha ló jáwé olúborí nínú ìjà náà. Aláròye gbọ́ wípé ìgbà kejì rèé táwọn méjèèjì yìí máa bára wọn jà nínú ìdíje tí wọ́n ń pè ní Celebrity Boxing Match ọ̀hún. Lọ́dún 2023 ni wọ́n ti kọ́kọ́ kojú ara wọn. Portable ló jáwé olúborí nínú ìjà náà. Ó lu Charles Okocha lálùbami lọ́jọ́ ọ̀hún, ṣùgbọ́n tí alátakò rẹ̀ lòun kò gbà pé Portable lè lu òun bẹ́ẹ̀ rárá ni ló bá pè fún ìjà míì gẹ́gẹ́ bí àdéhùn tó wà nínú ìwé ìjà táwọn méjèèjì tọwọ́ bọ̀. Ṣáájú àkókò tí wọ́n bẹ̀rẹ̀ ìjà náà ló jẹ́ wípé ṣe ni Portable ń lérí léka káàkiri wípé òun tóun máa tún fìyà jẹ Okocha lẹ́ẹ̀kejì ni, àti pé ara rẹ̀ lòun ti máa gbẹ̀san ìyà tí Carter Efe fi jẹ òun láìpẹ́ yìí. Ṣùgbọ́n ṣe lọ̀rọ̀ yàtọ̀ gedegbe nígbà tí wọ́n bẹ̀rẹ̀ ìjà náà. Ṣe ni Okocha bẹ̀rẹ̀ sí í rọ̀jò ẹ̀ṣẹ́ lé lórí, tójú rẹ̀ sì bẹ̀rẹ̀ sí ní pòyì lásìkò tí wọ́n ń jà lọ́wọ́. Lójijì ni Portable bá figbe bọnu pé òun kò jà mọ́ o, ṣùgbọ́n táwọn èrò ìwòran kò gbà á gbọ́. Wọ́n rò péré ló ń ṣe kí ẹ̀mí rẹ̀ má bàa bọ́ lòun pàápàá bá sá jáde ní gbàgede níbi tí wọ́n ti ń jà lọ́wọ́ tí kò sì parí ìjà rẹ̀. Nígbà táwọn alákòóso ìjà náà rí wípé Portable kò yọjú lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ wákàtí ni wọ́n bá kéde pé Okocha ló jáwé olúborí nínú ìjà náà. Àmọ́ ṣá o, oríṣiríṣiì ọ̀rọ̀ làwọn èèyàn ti ń sọ nípa ìjà náà, báwọn kan ṣe ń gbé Portable lẹ́yìn pé bó ṣe kúrò níbi ìjà náà kì í ṣohun tuntun, pé àìmọye àwọn ẹlẹ́ṣẹ̀ẹ́ tí wọ́n gbajúmọ̀ dáadáa jù lọ làwọn náà ti ṣe bẹ́ẹ̀. Bákan náà làwọn míín ní kò yẹ kó ṣe bẹ́ẹ̀ kúrò, wọ́n ní agbára rẹ̀ kò ká Okocha ló ṣe ṣe bẹ́ẹ̀ jáde níbi tí wọ́n ti ń jà yìí. Àmọ́ ṣá o, Portable fúnra rẹ̀ kò tí ì sọ kinní kan nípa ìjà náà títí di àsìkò tá à ń kóròyìn yìí jọ lọ́wọ́. Adéwálé Adéoyè ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.